Lọ́dọ̀ bàbá mi Mọ́tàbà, bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, láti fi ìdó mi yìí rántí àti fi ṣàdúrà fún bàbá wa tá à ń délé fún bàbá wa Mudir Markazi yìí pé.
حبيب الملايين ركن صفا لمركزنا الأولى أنت الإمام تقود الأنام داعية الدين دابتها حبيب الملايين ركن صفا مديرا لمركزنا الأولى أنت الإمام تقود الأنام بداعية الدين دابتها نسكب فينا عقولا بدت مقيد الأمام وشر الردى أصل ربنا للمدير لبقرة لعافية الجسم مدى الملائكة ركن الصفا مديرا لمركزنا الأولى الإمام تقود لنا بداعية الدين ذاتها مع الأمن والتر في كل صرف وواجد المعاصي يا سلام ونازل الإله له ثابت على الدين
Ọlọ́run jẹ́ bàbá wa. Bàbá wa ọlọ́mọdé ó yẹ kí.
والثرى
Bàbá wa Bàbá Adam Abdallah.
ركنا لمالك ناس الأولى أنت الإمام تقود لنا بتربية الدين ثابتها على الشيخ آدم
Ẹgbẹ́ wa sẹ̀ wọ́n lẹ̀.
بدأت لرب
Bàbá wa ṣe Adam. Wọ́n gbé orúkọ ìlú Ìlọrin káàkiri gbogbo ayé. Wọ́n gbé débi tó ń yọ. Wọ́n gbé ní ọ̀tún ayé, wọ́n gbé ní òsì ayé bàbá ṣe Adam.
حبيب الملايين ركن الصفا مديرا لمالك هذا الأولى أنت الإمام تقود لنا بداعية الدين دابتها.
Ìwọlé ọ̀rọ̀ mi nípa ìjírá gẹ́gẹ́ bí bàbá wa ní wọ́n sì gbá ṣe sọ tí wọ́n ṣàlàyé ẹ̀. Máa wọlé náà. Islam ó ti kọ́ wa kò lè wọlé kan àbí kó gbàyọ̀dá lọ́dọ̀ àwọn tó nílé. Lá.
تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها.
Wọ́n gbàyọ̀dá lọ́dọ̀ àwọn tó nílé, ó sì sálámà sí wọn kódò tó kọ́ adékùn tí wọ́n bá lè ọ padà kó padà.
قيل لكم ارجعوا فارجعوا.
Ní ọ̀jẹ̀ ìgbàyọ̀dá lọ́dọ̀ àwọn tí wọ́n nílé. Ilé ẹ̀sìn nílùú tá a wà yìí, ọ̀rọ̀ ọ̀mà nílùú tá a wà yìí, àṣẹ ẹ̀sìn nílùú tá a wà yìí, àtagbára ẹ̀sìn. Bàbá wa mọ̀mẹ́tàbà náà wọ́n wà nídùkú. Wọ́n jogún ẹ̀ lọ́dọ̀ àwọn tọ́sẹ̀ wọ́n lẹ̀, ọ̀rọ̀ wọn ó ṣe déédéé ọ̀rọ̀ Nábì Ibrahim kọ́. Wọ́n nígbà tí Ibrahim lọ sọ́dọ̀ Ọlọ́run ní wọ́n sọ yí pé.
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد
Ànábì wọ́n á pa àwọn ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí àfáàgbà bàbá Ṣéèkì Álímì, ó ní bọ́bá lọ tán.
ما تعبدون من بعدي.
Kí ẹ máa ṣe nígbà tí n bá sí máa.
قالوا نعبد إلهك.
Wọ́n sọ fún náà ni pé.
A sin Ọlọ́run ọba rẹ̀ tárí kó sìn.
وإلى آبائك إبراهيم وإسماعيل وإسحاق.
Àtọ́lọ́run tí
آبائك
bàbá rẹ̀ sí Ibrahima.
وإسماعيل وإسحاق.
Ismaila sí èyí tí Síákà sí wọ́n bá.
إلها واحدا ونحن له مسلمون.
Láàrú bá Mùsùlùmí àní jẹ́ nǹkan kan ní ṣe nǹkan mi lẹ́yìn rẹ̀. Ìsìláàmù yìí náà láti ní tí gbogbo tí ń jọ máa fà gbà sọ fún àfà gbà mí. Níbi tó ọba lọ tán, bá ṣe nǹkan mi nílùú yìí, àní ṣe nǹkan mi ẹ̀sìn náà ló ṣe. Ní tí wọ́n láwọn ó ṣe tí wọ́n ṣàdéhùn fún àfà gbà náà wọ́n jù kó tì. Àwa lè sọ kankan níwájú wọn àti kábàáyọ̀dá ní ọjọ́ ẹ̀ máa sọ yìí pé ikú lìlì sáàlì.
بل بكل دواره
Kúrú dàkún.
أهلا وسهلا ومرحبا.
Àbọ́láyà. Ibrahim Asulu Ligambari. Amira Lilori.
Bàbá wa.
Tibuta Asulawa Mansiba.
Tí Ọlọ́run.
Àmì ìlórí tí bí ta sí àwọn àmọ́ sí bá.
Lórí Lórí.
Wà kọ̀ǹpẹ́rì.
Àyìnà Mísìlú Kàláhàrá.
Àti ẹ̀sẹ̀ tó lè dàbí wí mọ́.
Amira Lilori. Àyìnà Mísìlú Kàláhàrá.
Ẹ̀yà wọ̀ tó ká wó sí ká wọ àríwá ká wo ilẹ̀ wá ń bì.
Òkúta sáré.
Irú tọ́lọ̀ ń gbé sọ́dọ̀ bàbá wa ní mọ́tàbà. Kò sí lọ́wọ́ wọn. Kí bàbá yóò jọba kí ìyá yóò jọ ọba ó tún jẹ́ ọmọ ọmọ ọba.
Dọ́mà Àmírù
Àlàáfíà Ọlọ́run fún bàbá.
عليك سلام الله دوما أميرنا. وذكركم مولاي ما سألت أبا أمولاي إبراهيم تبت فإنكم خيار الورى وجدا كسربا أدام إلى ولي دولة عالمين ومجدكم ماتي بهدو الكوكب مولاي إبراهيم فكبل تحية أنرت بلا دواء في أرض يوروبا أنرت.
Ó náà ní mo kọ́ ẹ̀ Yorùbá ló fi tẹ̀ náà mọ̀ ló fi tẹ̀ náà mọ́lẹ̀ ló fi tẹ̀ náà
Títí ń Gẹ̀ẹ́sì ẹ̀sìn wọn á rí láti bí káàdì gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá ẹ̀yìn là ń pàṣẹ ẹ̀sìn bẹ́ẹ̀ Ọlọ́run bá dàgbọ́ náà kọ́ dàgbọ́ la yín bàbá. Mo kí yín, mo kí kálẹ̀ yín, mo kí n tẹ́ fi lélẹ̀ fún wa bẹ́ẹ̀ bá gbé yín lẹ̀ fún wa nìkan míì láàmú sí. Kọ̀sásá ń lọrin, kò sóró ń lọrin àfẹ̀sìn. Ìjìrá kí n lọ síbi tí ń jẹ́ ìjìrá jẹ́ báwọn àfáà ṣe sọ àtàwọn tó ti sọ síwájú wa. Ojú táwọn onímọ̀ àti wo ìjìrá ọ̀nà méjì wọn pín sí. Ìjìrá tó lè ìsíyà wà ìjìrá tó lè mànàwíyà. Ọ̀nà méjì yẹn ni wọ́n pín ìjìrá sí. Ìjìrá tó lè ìsíyà èyí tá a fara ṣe bí irú èyí tá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe láti Mákà lọ Mádínà. Ìjìrá yìí ká ṣe súnà Ọlọ́run ni. Àwọn àfáà ní súnàtù láìfì lẹ́kọ̀ọ́ ọ̀wà sílàtù lọ́lẹ́hẹ́. Súnà Ọlọ́run ọba ni tó gbé kalẹ̀ fáwọn ànábì Ọlọ́run. Ó sì máa ń já kàṣọ eríire tọ́já pé èèyàn máa fi gbáyè, èèyàn máa fi dàgbà, èèyàn máa fi fẹ̀, òun ni híjírá. Nígbà tí wàá mọ̀ yí pé gbogbo ànábì Ọlọ́run kò sẹ́yìn tí ò ṣe híjírá. Àmọ́ lọ́ọ̀dà ànábì méjì, ànábì Ibrahima, ànábì Musa, kótó ka ànábì Muhammad. Nígbà tí mọ̀ yí pé híjírá ni súnà wọn, òun ìlànà wọn, mẹ́tọ́dù wọn tó lọ fún wọn bá lọ sọ́dọ̀ Ibrahima ní Suratul Ankabut.
حفظكم الله.
Ọlọ́run tó yẹ wá pé Ibrahima ó ṣe híjírá, inú híjírá tó ṣe òun pẹ̀lú Lútà, ìgbà tó ti sọ̀kalẹ̀ lọ́dọ̀ Lútà tó gbà fún Lútà tí Al-Qur'ani ní Suratul Ankabut máa dàmú mi.
أكرمكم الله. فآمن له لوط وقال مهاجر إني مهاجر إلى ربي إنه هو العزيز الحكيم.
Sọ fún Lútù. Ó lè mi parí iṣẹ́, èmi wá ṣe híjírá lọ, ìwọ Ibrahim, ìwọ Lútù, èmi ṣe híjírá lọ.
إنه هو
Ibrahim ṣe lọ́fọ̀ àgbà tó dé sáàmù lọ́lọ́run fi gbà á láyè. Ibrahim ṣe ìjírá, bàbá kò lọ́dọ̀ Ibrahim lọ sọ́dọ̀ Musa, Musa náà ṣe ìjírá ní Suratul Qasas.
إني ذاهب إلى ربي سيهدين.
Mo fẹ́ ló kọ́ wọn.
فلما توجه تلقاء مدين
Tí a torí nìyẹn wà jẹ́ àárọ̀ jù lónìí.
وجاء رجل من أقصى المدينة يسعى قال
Ọlọ́run ni Ibrahim yẹn tó gbà pé Musa náà ṣe ìjírá ìgbà tílẹ̀ fún wọn ní Masari. Arákùnrin yẹn wá dé lọ bá Musa ìpè jáde.
قال يا موسى إن الملأ يأتمرون بك.
Wọ́n ń tẹ̀lé ọ, àwọn mọ̀láwò yẹn, àwọn ọba ìlú, àwọn mínísítà wọ́n ń tẹ̀lé ọ.
ليقتلوك.
Wọ́n fẹ́ kó wá gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n sọ fún ànábì pé wà í sẹ́nu kó bí kalẹ̀ bí iná kàfàrú.
ليثبتوك أو يقتلوك أو يخرجوك.
ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Wọ́n ní jáde jáde kó lù.
فاخرج إني لك من الناصحين.
Ṣé wàá sí rẹ̀ Musa?
إني لك من الناصحين فاخرج.
Musa náà bá
فخرج منها خائفا يترقب قال رب نجني من
القوم الظالمين.
Ó ṣe kíláàpù ní Masari ló fi lọ sọ́dọ̀ ànábì Ṣuaibu, lọ sọ́dọ̀ ànábì Ṣuaibu àyè gbà. Ogun ni Ọlọ́run fi mẹ́tọ̀dù yẹn lẹ̀ fún ànábì Ọlọ́run ní bébì ká bá fẹ́ lè fún ọ jáde ńbẹ̀. Àwọn àfáà wá tẹ̀sí ẹ̀ yí pé irú jíra mélòó ní bẹ àti bí làfi torí ẹ̀ ṣe jíra, wọ́n lè ṣe jíra nítorí security. À á ṣe jíra nítorí ìwárísìkí. À á ṣe jíra nítorí kíni? À á ṣe jíra nítorí ìmọ̀. À á ṣe jíra nítorí ẹ̀sìn. Jíra nítorí security. Làlùkùránì sọ fún wa ní Suratu Nisa'i wípé wà má.
ومن يخرج ومن يهاجر في سبيل الله يجد في الأرض مراغما كثيرا. ومن يهاجر في سبيل الله يجد في الأرض مراغما كثيرا وسعة. ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله وكان الله غفورا
رحيما.
Bẹ́ẹ̀ ni tá a bá ṣe jíra nítorí security nìyẹn, àbí ṣe jíra gbogbo tí wọ́n ṣe jíra wọ́n sàṣàlà fẹ́mi wọn ni. Ohun tí wọ́n fẹ́ mú bí jíra ní táwọn aṣíwájú ti sọ, security ó pàtàkì. Kọ́lọ̀ ń jáde bàbá pẹ́, security pàtàkì nínú ìlú. Ìjírá yìí lọ́wọ́ pípẹ́jì ìjírá yìí sí àníyàn kí lè sọ sí kalẹ̀ fáwọn tó lè tó yókù. Ìjírá mànàwí òun nìyí tá a fẹ̀mí sí. Ara káàfi ṣe yìí nì. Ẹ̀mí láàfi ṣe ká kéèkì fóńbi tí ọ̀dà lọ síbi tí ọ̀dà àwọn ará àdìsí mú lọ́dà Nábì Muhammad sallallahu alayhi wa sallam.
ألا أخبركم بالمؤمن.
Ànábì ní sọ bẹ́ẹ̀ yí pé.
ألا أخبركم بالمؤمن.
Ànábì ní ẹjẹ́ ń fún yín ní ìròtí pátá ni à ń pè ní mùmíní.
من أمنه الناس على أموالهم وأنفسهم.
Ànábì sọ fún apá ní tá à ń pè ní mùmíní. Òun lẹ́ni tá a lè fọkàn balẹ̀ sí nípa tá a bá gbówó wa lé lọ́wọ́ tí ò ní ra láre.
وأنفسهم.
Tá a gbẹ́mí wa lé lọ́wọ́ tí ò ní dẹ́mi wa lógbòdò.
والمسلم من سلم الناس من لسانه ويده.
Ànábì lẹ́ni tá a pè ní mùsùlùmí òun lẹ́ni táwọn èèyàn tí wọ́n là níbi aburú ọwọ́ ẹ̀ wọ́n sì là níbi aburú àwọn ẹ̀.
والمجاهد
Tára lè sọ pé ẹni tí ń ṣe jihadi àlùmọ̀jáhìdì wọ́n ń ta lẹ́ni tá à ń pè bẹ́ẹ̀.
من جاهد نفسه في طاعة الله.
Wọ́n bá ní ẹ̀mí ẹ̀ lógún pàtẹ́lẹ́ tọ́lọ́run. Tó ti débi tí ń lọ.
والمهاجر من هجر الخطايا والذنوب.
Èmi wọ́n fẹ́ lónìí. Ànábì ní àlùmọ́àjì. Nítorí pé ìdúró lè tán. Tá a bá ní yíra káfarasé nìkan ni láti Mákà lọ sí Màdínà. Àtúrẹ́dá ànábì ọlọ́wọ́ bá yòókù ṣe. Ní tó lé wọn kó Màdínà Sígbà àwọn adé Mákà àwọn ọ̀kan nítorí wọn kó Mákà ń gba adé Mádínà wọn kàn ìjírẹ̀ ẹ̀mí la ní láti ṣe ibi ìjírẹ̀ ẹ̀mí òun ni mo fẹ́ dúró lé lórí. Ká ṣe ìjírá kẹ́rìkà kó tíráì ìtí ń jẹ́ jíra ní pé àlẹ́ kan ní màkánì.
إلى مكان.
Báwo ló fẹ́ change position? Tọ́ bí ìgbà tó fi àkànṣe lórí bẹ́ẹ̀dì tí ọ̀rọ̀ Ọlọ́run ọwọ́ change ẹ̀kọ́ lè nara tán. Àti kọ́ńkálù kó try kó wúra rẹ̀ pé báwo lòun ṣe fẹ́ change tí ọ̀dà tí ń bẹ́nu ayé òun sí ń tọ́jà. Ìjọba orílẹ̀-èdè lápapọ̀ wọ́n gbọ́dọ̀ ṣe yíra látara kí wọ́n change kúrò níbi decision wọn lérí nǹkan kọ̀ọ̀kan. Àkọ́kọ́ nípa security, kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ fún wa tá a fi jòkó àlàáfíà lójú ọba ti tí kọ̀ọ̀rọ̀ balẹ̀, kódà kò lè sẹ́sìn. Ìgbà tí wọ́n kà balẹ̀ bá balẹ̀ tán, wọ́n ní akínwó.
وإذا أنتم
Ọjọ́ ti lọ. Ẹlẹ́ẹ̀kejì, nípa ògbó àwọn ọmọ ọ̀la wa, education ọdún 4 tí ń di ọdún 7, ọdún 8, ọdún 10, kódà à ń pa wọ́n ni. Ẹlẹ́ẹ̀kẹta, nípa àrísìkí wa, bíjọba federal ti gbọdọ̀ ṣe, níjọba state náà gbọdọ̀ bá wa mójútó. Ìjìrá lọ́dọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì, ìjìrá lọ́dọ̀ àwọn àfáà. Àfáà náà yóò ṣe ìjìrá torí ìjìrá dá ṣe ọ̀rọ̀ kan nínú àwọn àléfà ń bẹ. Àfọ onímọ̀ kan wà bẹ́ẹ̀ sáàmà ní ẹ̀ tó nímọ̀ kì í wá ṣe wá sí, kì í sọ̀rọ̀ Ọlọ́run, ó wá ránṣẹ́ lọ́bọ̀lọ́kọ lẹ́tà wá pé bó ṣe nímọ̀ tó yìí, ó sì fi máa rẹ wúlò fáwọn èèyàn. Ó wà lọ bá ó ní kéèpé mọ tí mo fẹ́ wí, àmọ́ àyà kan ní ìdẹ́rùbà mí náà kó á ní ọ̀jẹ̀ lè ṣe wá sí. Ó ní kí láyà náà, ó láyà tí Àlùkùránì sọ yí pé.
أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب
Ọlọ́run sàlẹ́yìn ló fún gbogbo àfa, gbogbo àfa lọ́lọ́run sàlẹ́yìn wò, pàápàá jùlọ àwọn tá à ń ṣe wá sí. Ó ní àtàmùrún nà nẹ́sà.
أتأمرون الناس بالبر
Ọ̀pọ̀ àwọn yàrá láti ẹ̀ pé wọ́n ṣe dáadáa.
وتنسون أنفسكم.
Àìmọye ọ̀mù tí tó ṣe wá sí fún tí ò mú mọ́. Àìmọye ó sì náà tó ṣe wá sí fún tí ò ṣe sì náà mọ́. Àìmọye tí wà bàjẹ́ tó ṣe fún àmọ́ wàá tún.
تتلو وتنسون أنفسكم.
Ẹ̀yìn pàdé ara yín. Jọjọ́ náà yìí kálukú ààyè Ọlọ́run tẹ̀sí.
وأنتم تتلون الكتاب فلا
Ntí ọjọ́ wo lè ṣe wá sí i. Gbogbo tí ń jẹ́ àfáà káwa ló ta ìkásẹ̀ ìdíra káyí padà ń bi tó bá kù díẹ̀ káàtó lọ́wọ́ wa. Ìtí ó mú lùjòkó àlàáfíà, ìtí ó padà sí àbáwọn èèyàn, ọ̀rọ̀ tí ó dà lúru àgbọ̀dọ̀ sọ, ìwà tí ó bàlújẹ́ àgbọ̀dọ̀ wú, gbogbo tí ò ní mọ́láfíà wà pẹ́, tí ò ní mọ́láfíà wà kákò bẹ́ẹ̀. Bàbá kò níbẹ̀, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe é jíra nínú ayé yín. Ẹ má mu kókè mọ́, ẹ ṣe é jíra. Ẹ má mu ẹrọyìn mọ́, ẹ ṣe é jíra. Ẹ má mu súsà mọ́, ẹ ṣe é jíra. Ẹ má mu gbó mọ́, ẹ ṣe é jíra. Ẹ má mu rọ́bà mọ́. Gbogbo tí ó ba ayé yín jẹ́, ẹ gbọ́dọ̀ ṣe é jíra, kẹ́ ṣe é jíra kò ń bẹ́ẹ̀. Bí bàbá ẹ má ṣe kóòtù mọ́, kẹ́ ṣe é jíra kò ń bẹ́ẹ̀, kẹ́ dọ́mọ gidi. Bí sí àmàlù wa dá sọ fún alẹ́ kan, ẹ̀yin ọmọbìnrin ọ̀dọ́ wa, ẹ̀yin náà ṣe é jíra nípa àwọ̀kúwọ̀, kẹ́ ẹ máa síra lẹ̀, èyí tó fún tan yín pọ̀, èyí tí wọ́n máa fi òhò yín hàn. Gbogbo ẹ̀yin ọmọkùnrin, kẹ́ ẹ máa ṣe gbòdìgbòdì sórí, ẹsẹ̀ ìjíra kò bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn bàbá wa tọ́lọ̀ ń kólẹ̀ lé lọ́wọ́, àánú ṣe mí, ẹ̀rù lọ́lọ́ lámbà mí. Gbogbo property wa ẹ̀ ń ta ni ẹ̀ líṣẹ̀. Àwọn àṣàlẹ̀ odò ẹ̀ ta property, àwọn máa ń líṣẹ̀ ní 50 years, 100 years, 90 years. Wọ́n ti tọ́jú àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ wọn tí ń bọ̀ wá kí wọ́n lè jèrè, kí wọ́n lè bá ẹ̀yìn ta gbogbo ẹ̀ lónìí ní ẹ̀ líṣẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ti wá tà tán, ẹ̀bù jíìbù. Bẹ́ẹ̀ bá tà tán, ẹ̀kọ́lé. Bẹ́ẹ̀ bá tà tán, ẹ̀fẹ́ bìnrin. Bẹ́ẹ̀ bá ti lọ táwọn tí ń bọ̀ lẹ́yìn wọ́n ṣe pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe kíra fún ọmọ wa.
والمهاجر من هاجر لخطايا والذنوب.
Arábìnrin ìjìrà ìsíyà.
والمهاجر من هاجر لخطايا والذنوب.
Ìjìrà ìsíyà, ìjìrà tá a fara ṣe, bó ṣe tóbi tó nì, kò tó ìjìrà tá a fẹ́ fẹ̀mí ṣe. Gbogbo tó a bá rí kí ọ̀dà tí ó dá wàhálà alẹ́, tí ó dá fìtínà alẹ́, ẹ ṣe ìjìrà. Gbogbo ẹ̀yin tẹ́ ìjọ lóṣèlú, ẹ ṣe ìjìrà kẹ́yìn ìkùnà ẹ̀mí yí padà. Ẹni Ọlọ́run bá gbé tíkù ẹ má dìtẹ̀, Ọlọ́run gbé yẹn tíkù.
Gbogbo ntẹ bàbá tọ́lọ̀ bá fi gbé yẹn sípò ẹgbà tọ́lọ̀ ló fi síbẹ̀ bẹ́ẹ̀ bá ti bàjẹ́ bọ́lọ̀ wọn bá jà. Ẹjọ́ sọmọ àyà ọmọ àyà lẹ́jọ́ ṣe ipò lè dá kankan, pátí ò lè dá kankan, kátàì ká má lè di ara wa, kátàì ká ṣe dáadáa, kátàì ká ṣe ìjìrá. Gómìnà wa èyí ń sọ̀kalẹ̀ rẹ̀, ọba tó ní ẹwúlò fẹ́ sí bẹ́ẹ̀ bá ráyẹ̀ wá tẹ̀ wá àti mọ̀ pé iná ilẹ̀ wà ń bẹ̀ torí kò tó wá dá wá àti kó wá jíṣẹ́ rí. Àmọ́ ẹwúlò fẹ́ sí rẹ̀ fi dòkó tì wá. Àmọ́ tí sí àmọ́ àánú kọ́mítì sọ kẹ́ tó dé mo fẹ́ dá padà tá à ń tọrọ lọ́dọ̀ yín, ìlú ẹ̀sìn Ìlọrin. Bá a bá wá rí ìlú kan tó ṣe nǹkan síwájú wa, ojú gbọ́dọ̀ ti wá. Lagos State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State nílẹ̀ Yorùbá, wọ́n fún wọn lọ́dún ìjírá, wọ́n dìkílà public holiday fún ọjọ́ òní. Ìlú aríwá àlàwà yìí tọ́jú ìlú ẹ̀sìn, ẹ bá wa ṣe oníṣedéédé pa abẹ́ lọ gba káàdì ìbò, àmọ́ ẹ dákun ẹ bá wa ṣe gómìnà wa kọjá nípa àyájọ́ ọjọ́ òní ká máa rí ìlò kọjá ní pé mo tún wọ́n máa kàfẹ́ yìí náà ní àsífẹ́ǹtì yìí wípé láyé gọ́fúnà báyìí ló ṣe báyìí kọ́ wà níbẹ̀ tí ọjà gbé a máa lò ó lọ bẹ́ẹ̀ tí ó ti wọnú òfin ká máa lò ó lọ bẹ́ẹ̀. Gbogbo ń tẹ̀ ń ṣe fẹ́ sí Ọlọ́run ló lè dúpẹ́, ẹnìkan ò lè dúpẹ́ fún yín. Àmọ́ ọba tí sanjọ́ dáadáa yọba dúpẹ́ fún yín. Ọlọ́run ọba tí sanjọ́ dáadáa yọba àmójútó yín. Ọlọ́run ọba tí sanjọ́ dáadáa yóò mójútó ẹ̀sìn. Bàbá ọba àlọ́nà, Ọlọ́run ọba mójútó wọn, yóò mójútó àlàáfíà wọn, yóò mójútó kàrámà wọn, yóò mójútó yìí wọn, yóò mójútó àpọ́nlé wọn, yóò mójútó gbígbàdúrà wọn. Ìlú Ìlọrin, Ọlọ́run oníjọ́ bàjẹ́. Ìlú tí wọ́n ń sá wá ní gbogbo àwọn tí wọ́n ti lọ tí wọ́n ṣe wàhálà ẹ̀sìn yìí, bàbá sẹ́kì alẹ́ àtàtẹ́ lọ sí, bàbá adídọ́rẹ̀ ni, bàbá ọmọ kókóró ni, bàbá àjọgbọ́lọ̀ ni, bàbá wa nùmásà ni, bàbá wa àfàgbà níṣòro ọmọ yíyà, bàbá wa sẹ́wà Abubakar nísàlẹ̀ kòtò, sẹ́wọ̀n mutaru, bàbá alábìdún, bàbá wa níkọ̀rọ̀, bàbá tájìlì àdábì, bàbá tájìlì mọ́nọ́nì, bàbá wa lágbàjì, bàbá àfáàké, bàbá wọ́kìjìpá, bàbá wa níbáni, bàbá wa kòkékò béèrè, bẹ́ẹ̀ ni bàbá wa ní Sàrùmí, láwọn ńlá ńlá tí wọ́n ti lọ tí wọ́n ti gbọ́ wàhálà bọ́ọ̀lù yìí ṣe rí kalẹ̀. Ọlọ́run mọ́sá yọ́nú sí gbogbo wọn. Bàbá wa Sheikh Kamaludin Al-Hadabi àti bàbá Sheikh Adam tí wọ́n àti bàbá wọn bá jẹ́ ta tí wọ́n jọ ṣiṣẹ́ ájòkó àṣemọ́lúdì, ájòkó àṣe ìjírá, àwọn ni wọ́n má lè jẹ ẹ̀dùn ní láyé wọn. Àwọn ọmọ wọn tí wọ́n máa ń lò ń gbàtàgbàdé, bàbá Sheikh Yahya Murtada Alágbòdì àmọ́ arọ́pò bàbá sí Ádámù, Ọlọ́run foríjì wọn. Bàbá wọn wà sí àgbáyé, àmọ́ arọ́pò bàbá wa alájà àgbà, Ọlọ́run kò foríjì wọn. Bàbá wa Mudirul Markaz tí wọ́n ti sọ yìí lọ, Ọlọ́run bá àṣàlékún àlàáfíà fún Ọlọ́run yóò fún wọn. Bàbá oríire dákàrí tí wọ́n ti lọ, Ọlọ́run yóò fún gbogbo àwọn tí wọ́n jọ papọ̀ sí sẹ́ẹ̀sì. Ọlọ́run mọ́tàbá mójútó wọn, kọ́sàánú wọn. Nínú iṣẹ́ tí bàbá wa ṣé àmọ́ ìlú kọ́mítì fílẹ̀ nípa àwọn lọ sí kàlẹ́ndà, bí ìbá sì gbọ́ wọn sọ fún àtúntò jẹ́nẹ́rà, àwọn sì gbowó, àwọn sì máa na bí ọ̀bá tó, àwọn máa sọ pé àgbà àwọn sì tún ní gba ìbọ̀ wá tí a máa lórí èmi kọ́ ìgbà tí a máa lórí ọ̀rọ̀ náà padà ní. Wọ́n á fi yí wọn yọ̀ sí gómìnà lọ́rùn ni pé adé gómìnà ti wa, tọ́jọ́ máa ti wa, tó jẹ́ lẹ́sìn wa, tó jẹ́ lédè wa, tó sì màsà.
Tọ́jú máa wà. Tó jẹ́ lẹ́sìn wa. Tó jẹ́ lédè wa. Tó wá màsà wa. Ayélujára lọ́wọ́ rẹ̀ sí.
Gbogbo tí a bá ti ní kwálìtì mẹ́rẹ̀ ni ayọ̀ lè yọ̀ máa yọ̀ kò ní dìjà. Gbogbo bí wọ́n ṣe yọ̀ sí gómìnà lọ́rùn náà, ìtẹ́ àmọ́ fi ṣe Ọlọ́run tí kò tí Ọlọ́run ò ní gbà.
Ọlọ́run ò ní gbà.
Ọlọ́run ní gbà mọ́.
Ọlọ́run níbi Muhammad.
Ọlọ́run ní gbà mọ́.
Ọlọ́run níbi Muhammad.
Ọlọ́run ní gbà mọ́.
Ọlọ́run níbi Muhammad.
Àwọn ọba jẹ́ tọ́lọ́ bá yá fún wọn.
Ọlọ́run bá ìfẹ́ tọ́lọ́run yá bí wọn.
Bá yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Bá yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Gbogbo àwọn tí wọ́n ti lọ́nu yá fún wọn.
Gbogbo àwọn tó ti lọ́nu lónìí. Ọlọ́run bá yá bí wọn.
Máa wá gbà ṣe bàbá wa kalẹ̀.
Máa wà àgbà. Tó sọ àbá kalẹ̀.
Ọlọ́run mọ́sà yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Ọlọ́run bá yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Bá yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Àwọn afá wa àti kẹ̀máìdì.
Àwọn àbá wa. Bàbá tó Kàmáàlù dín ní àlá.
Bá yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Àti kẹ̀hájẹ.
Bàbá tó Adam.
Ọlọ́run bá wa yá fún wọn.
Ọlọ́run bá yá bí wọn.
Tájú ìhábẹ̀ yìí.
Bàbá Sáàdì Dàdábì.
Tájú ìmúnú.
Bàbá Sáàdì Mọ́mì.
Ìṣòro bí wa.
Bàbá Ìsìnlẹ̀ bí wa.
Alágbàjì.
Bàbá Alágbàjì. Ọlọ́run yá bí gbogbo wọn.
Sàláàtì.
Bàbá tó Sàláàtì.
Lómani.
Àgbàjì Lómani. Ọlọ́run yá bí wọn.
Bákà wọn wá.
Bí àgbàkà wọn wá.
Kọ́ba Markaz lápapọ̀.
Nìkọ́ bá mọ́kàsí lọ́wọ́.
Ẹ̀rù ikú wa jọ.
Àwọn èlé kó wájọ.
Ìbílẹ̀ tí wá ká.
Wọ́n fi ìlú rẹ̀ tó wá ká.
Bàbá wa tí ń jẹ́rọ̀ yìí sùn wa.
Látọ̀rí àbá tí yọ̀rọ̀ yìí sùn wà.
Ìlọrin.
Ìlú Ìlọrin.
Mádàwárú.
Mádàwárú.
Nàìjíríà.
Nàìjíríà.
Ń pa wa láyà.
Tí ń pa aláyà.
Ń dààmú wa.
Tí ń dààmú wa.
Ẹni ó lè dá wàhálà wọn dúró.
Òṣèlú ó lè dá wàhálà wọn dúró. Lẹ́yìn ìlú Ọlọ́run.
Wọn láyà táwọn former grand kàdí wákà.
Ọlọ́run wọlé láyà tí àwọn máa ń kẹ́ dàbí wákà.
Ti Harun.
Jọ́sí Harun.
Ọlọ́run láyà náà.
Ọlọ́run wọlé láyà náà.
Fi ìfọ̀kànbalẹ̀ pààrọ̀ ìpayà fún wa.
Fi ìfọ̀kànbalẹ̀ pààrọ̀ ìpayà fún wa.
Ọlọ́run nẹ́bí wa bá.
Ọlọ́run níbi Muhammad.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
اللهم إني أسألك بالنور ورسولك والكمال والله والنسوك الوصيل.
آمين. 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 Àmín.
أسألك بسرعات أقول الحمد لله وبه الله أكبر.
آمين. آمين. Àmín.
وبتعيد لا إله إلا الله.
آمين.
كل لا ولا قوة إلا بالله العلي العظيم.
آمين. Àmín.
يا رب يا الله يا يا رب يا رحمن.
Àmín. Àmín.
يا رب يا رحيم.
Àmín.
يا رب يا حي يا يا رب يا قيوم.
Àmín. آمين.
يا رب يا ذا الجلال.
آمين.
اللهم اجعلنا من أوليائك الذين لا خوف ولا هم يحزنون.
آمين. Àmín. آمين.
اللهم أنت ألقتنا مجانا ورزقتنا مجانا. اللهم ارزق الفقوة في زيادة في علم.
آمين. آمين. آمين.
كفاية في رزق.
آمين.
زيادة في بدن.
آمين.
توبة قبل الموت.
آمين.
راحة عند الموت.
آمين.
مغفرة بعد الموت.
آمين.
يا وسع على الصراط.
آمين.
والنجاة لعيسى.
آمين.
يا ذا الفضل والإنسان.
آمين.
برحمتك يا أرحم الراحمين.
آمين.
يا آلك الموت ويا سامي الصوت. اللهم اجعلنا في قلوب المؤمنين.
آمين.
بلغ إلى 120 من غير غصة ومرض وسدة وفقة يا أرحم الراحمين.
آمين. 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 آمين.
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه.
آمين. آمين.
وأرنا الباطل الباطل وارزقنا اجتنابه.
آمين.
لا قبله هاي ولا هاي بعده ولا مثله يدوم كما يا. لقد سبقت كلمات لعباد المرسلين لهم وإن جندنا لهم الغالبون. حسبك الله.
آمين.
حسبك الله.
آمين.
حسبك الله.
آمين.
حسبك الله.
آمين.
ومن اتبعك من المؤمنين.
آمين. آمين.
قل أعوذ بيدك.
Wọ́n lọ́wọ́ sí méjèèjì.
Bàbá àmúdérò náà.
Fún ọba Mudir Markaz.
Gbogbo àwọn elétò ìjìlá iná àti náà kà.
Gbogbo àwọn olóko ìjọba iná àtẹ̀yìn náà kà.
Dáadáa yẹn kí gómìnà wa tìpínlẹ̀ Kwara.
Lágbàáyé gómìnà ìpínlẹ̀ Kwara.
Tẹ̀síwájú Ọlọ́run nínú ayé ẹ̀dá.
Ìtẹ̀síwájú Ọlọ́run ayé ẹ̀dá.
Ẹ fi dúpẹ́ fọlọ́.
Bẹ́ẹ̀ ni dá ọgbọ́n wọn náà.
Wọ́n sà sí o.
Ọlọ́run máa ṣe.
Iná àti iná.
Iná àtẹ̀yìn náà kà.
Nìkọ́ba Amẹ́ríkà sí lápapọ̀.
Nìkan bá Markaz náà pọ̀. Iná àtẹ̀yìn.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salam.